Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stólì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 3 oṣù kejìlá ọdún 2022 tí a gbé sórí YouTube gẹ́gẹ́ bí fídíò 8M. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o. Báyìí ni Olúwa wí, kò sí ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ààbò ti sọnù lórílẹ̀-èdè Nàìjíríà nítorí àwọn ènìyàn tí wọ́n wà ní ipò aláṣẹ, nítorí ohun tí wọ́n fẹ́ jẹ, nítorí ohun tí wọ́n fẹ́ dà àti àwọn ipò tí wọ́n ń lé tí wọn kò ní débẹ̀. Báyìí ni Olúwa wí, ìránṣẹ́ mi, mo fi ìtẹ́ mi nínú àwọn ọ̀run mo fi búra wípé àwọn ènìyàn wọ̀nyí wọn kò ní dé àwọn ipò náà tí ọkàn wọn ń fẹ́, nítorí ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Èmi Olúwa, omijé gbọ̀n mí, bẹ́ẹ̀ sì ni àánú ṣe mí gidigidi, mo káàánú. Àwọn ènìyàn tí wọ́n yẹ ni wọ́n ti fi ṣètùtù. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn tí wọn kò bá mú ìwúrí àti ohun ìdánimọ̀ wọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ènìyàn tó yẹ fún àánú tí wọ́n lè béèrè àánú fún orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wọn ni a ti ń pa káàkiri. Àwọn ènìyàn tí wọ́n yẹ láti gba Nàìjíríà sílẹ̀ kúrò nínú àjàgà èdè tó wà, ẹ̀jẹ̀ wọn la fi ń ṣe ètùtù káàkiri ayé. Wò ó ìránṣẹ́ mi, mo káàánú nítorí ìtàjẹ̀sílẹ̀ ó ń tẹ̀síwájú sí i. Orísun Nàìjíríà yóò gba òmìnira. Báyìí ni Olúwa wí, ọwọ́ èmi Olúwa yóò la orísun Nàìjíríà kọjá. Bẹ́ẹ̀ sì ni Nàìjíríà yóò gba òmìnira nípa tẹ̀mí ní ọdún 2023. Èmi Olúwa yóò yọ àjàgà kúrò ní ọrùn àwọn àyànfẹ́ tí wọ́n ń sìn ní ilẹ̀ àjòjì Íjíbítì. Ọwọ́ èmi Olúwa yóò la orílẹ̀-èdè Nàìjíríà kọjá. Bẹ́ẹ̀ sì ni èmi ò ṣiṣẹ́ tó kọjá ọgbọ́n orí ènìyàn. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.